Olúmọ̀tò wà lóba. Olúmọ̀tò wà lóba. Nítorí Michael àtàtà bàbá Olúmọ̀tò wà lóba. Olúmọ̀tò wà lóba. Ọkọ̀ tó yẹ tòmátò. Olúmọ̀tò wà lóba. Àwọn tí ẹ kó bá. Àwọn tí pé owó. Àwọn tí ẹ kó bá. Olúmọ̀tò wà lóba. Olúmọ̀tò wà lóba. Olúmọ̀tò wà lóba. Ẹni tó máa jẹ́ ti di méjì báyìí. Máa jẹ́ ti di méjì. Ẹ̀rù wá ń bà gan, owó lẹ̀rù ń bà. Ẹ̀rù ló bà mí. Olúmọ̀tò wà lóba. Olúmọ̀tò wà lóba. Olúmọ̀tò wà lóba. Olúmọ̀tò wà lóba. Olúmọ̀tò wà lóba.
Ijó ni wọ́n jẹ́ lómi àyànfẹ́, ẹ̀ṣá jẹ́ kó.
Iṣẹ́ ìyanu. Lọ sọ fún wọn l'Amẹ́ríkà. Olùgbẹ́lẹ́ Abẹ́rẹ́ TV. Ẹ lọ sọ fún wọn ní Dublin. Ẹ lọ sọ fún wọn ní Amẹ́ríkà. Ẹ lọ sọ fún wọn ní Ìbàdàn. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀ṣẹ̀ òṣìṣẹ́ Iṣẹ́ ìyanu máa ń fi máa bọ̀. Àwọn òṣìṣẹ́ òṣìṣẹ́ iṣẹ́ ìyanu máa ń fi. Iṣẹ́ ìyanu máa ń fi. Ọlọ́pàá náà mọ́mí ọ̀rọ̀ yẹn tọ́tọ́ tọ́tọ́ ooo. Ìsọkúsọ ọ̀rọ̀ yẹn tọ́tọ́ tọ́tọ́ ooo. Ìsọkúsọ tọ́tọ́ tọ́tọ́ ooo. Tọ́tọ́ tọ́tọ́ dábì mi tọ́tọ́ tọ́tọ́ ooo. Ọ̀rọ̀ rẹ̀ tọ́tọ́ tọ́tọ́ ooo. Bàbí Mátọ̀sí mi gbọ́ngàn. Tọ́tọ́ tọ́tọ́ ooo. Ọ̀rọ̀ yẹn tọ́tọ́ tọ́tọ́ ooo. Bàbá tọ́tọ́ tọ́tọ́ ooo. Ọ̀rọ̀ rẹ̀ tọ́tọ́ tọ́tọ́ ooo. Ọ̀rọ̀ yẹn ò máa sọ̀rọ̀. Torí bí èmi ò yá àlàyé sọ̀rọ̀. Ọ̀yá sọ̀rọ̀ rẹ̀ ní ọ̀rọ̀ rẹ̀ tọ́tọ́ tẹ́lẹ̀ tó ìṣe. Ẹjọ́ kò jẹ́ kó máa. Jẹ́ kó máa sọ̀rọ̀ rẹ̀. Iṣẹ́ ojú Màmá tèmi tó Màmá táyé jẹ ìdílé mi, ọ̀rẹ́ má jẹ́ kí ìrọ̀wọ́ rẹ̀ màmá lóyún. Láti kékeré ló ti máa nípa òkè, ó tún dàgbà tán, ó dàgbà lọ́wọ́.
Omi àṣedákẹ́, àṣe ètò àṣe ọ̀dẹ̀, òní ìrẹ́ òní ṣàìsàn, òní sábẹ́bẹ́ lọ́dún, òní òní àyà ẹni bá rò ṣẹ́jú àbọ̀ yóò bẹ̀rẹ̀ sí òun.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.